Àmọ́ ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ ó ní Jagun lò tó fi lọ gbèjà Fúlàní. Fúlàní ní Jagun lọ bìjà tó fi ṣe dédé ọlọ́jọ́ wọn ràn tán lọ. Torí nínú ìwádìí tí ó tó ṣẹlẹ̀, àpadà ń rí i pé gbogbo nǹkan tí tárákùnrin yìí sọ irọ́ ni. A rí ibi tí wọ́n ti ja ìjà yìí, tí wọ́n ti yìnbọn síra wọn ní inú igbó, táwọn Fúlàní, àwọn ajínigbé yìí àti Jagun tí wọ́n ti jọ kọjú ìjà síra wọn.
A kí gbogbo wa kú ìdárò ẹni re wa, ẹni tí ó di ìlú Ìgbàjà mú gẹ́gẹ́ bí Akínrógun Jagun, Lúpọ̀nù Jagun, tí gbogbo àwa ọ̀dọ́ sì wà lẹ́yìn rẹ̀ gbangbangba pé òun ni a fi ṣe àtìlẹ́yìn wa nílùú Ìgbàjà nítorí àwọn ajínigbé tí wọ́n sì ṣe ní òfò. Àwa ń gbọ́ ìgbọ́kúgbọ́ lórí social media.
Ẹ máa padà play fídíò yẹn, máa jẹ́ kí gbogbo wa ká farabalẹ̀ wo fídíò yẹn. Àmọ́ kó tó di pé a máa wo fídíò yẹn, mo fẹ́ sáré ṣàlàyé kékeré kan fún àwa èèyàn ni. Ṣe rí ọ̀rọ̀ àwọn bloggers yẹn, ẹ rí i pé mission titi ẹ̀ ó yàtọ̀ sí ti àwa tájọ́ mọ̀ Gbàjà tí à ń fi ẹ̀hónú hàn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo fídíò mi, fẹ́ kẹ́ máa bá mi share rẹ̀, torí etí tó bá gbà ló gbọ́dọ̀ gbá bọ̀. Àwa tá à ń fi ẹ̀hónú hàn ní Gbàjà, ẹ rí i pé ẹ tiwa ó yàtọ̀ sí nǹkan tí arákùnrin tí tẹ̀ ń wò ní ojú amóhùnmáwòrán yìí tó sọ. So títí ẹ yàtọ̀ sí titi wa. Ẹ̀hónú táwa fi hàn ó ní pé bí kíní yẹn ṣe ká wa lára sí àsọ̀dọ́, òun ló jẹ́ káwa máa ṣe nǹkan táwa ń ṣe. Àwọn ò ṣe nítorí pé a fẹ́ bá ọba jà, àbí a fẹ́ bá ọba bínú, àbá fẹ́ tàbùkù àwọn olóyè rárá. Normal thing kò ní ká ṣe ẹ̀hónú. Nínú nǹkan àkọ́kọ́ tó yẹ kẹ́ kọ́kọ́ mọ̀ ni pé time tí a ṣe ẹ̀hónú hàn, tá a lọ sí palace ọba wa, tá a lọ sí palace yẹn, tó bá ṣe wípé ìkan nínú àwọn ọba kan ní àwọn ọba ìlú kan, ọba kankan ò ṣẹ̀ mí, mi ò láǹfààní àti máa dárúkọ àwọn ọba kan, orúkọ ọba kankan, but ọba kankan ò ṣẹ̀ mí. Tó bá ṣe pé àwọn ọba kan ni, wọn ò ní jáde ní time tí wọ́n jáde sí wa. Bọ́lá pé inú bàbá yẹn mọ́, wọn ò ní problem kankan pẹ̀lú aráàlú, òun ló fà á tí wọ́n fi láǹfààní àti jáde sí wa ní time tí wọ́n jáde sí wa yẹn. Ṣé wá rí ẹni tó ń sọ̀rọ̀ yìí, tó ń gbé ọ̀rọ̀ káàkiri, tó sọ̀rọ̀ àìdí gbàràmídẹ́rẹ́rù yìí, ẹ rí i pé wọ́n ní mission títí wọn lórí bóyá Yorùbá nation or no Yorùbá nation. Àwa ò à nìkan tó jọ bẹ́ẹ̀ ní máa dín títí wa. Àbọ̀bàjà ọba wo ṣe ní àbùkù ẹni àpọ́nlé lọ́ba wa. Over 35 years, ó ti lé 35 years, mi lè sọ pé gbà báyìí ni, bò ó ti lé ní 35 years tí ọba títí wa Eléṣà of Ìgbàjà tí wọ́n ti jẹ ọba. Kò sí irú nǹkan tó jọ mọ́ gbogbo nǹkan tárákùnrin yìí sọ, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ó pa àwọn irọ́ kan nínú àwọn ọ̀rọ̀ kan tó sọ bóyá ìmọ̀ àkọ́kọ́ fi káńtà ẹ̀ tẹ́fì mọ̀ pé irọ́ ńláńlá ni, pé àwọ àhesọ ọ̀rọ̀ pátágbà wo lárákùnrin náà sọ. Tí ẹ bá lọ wọnú ọ̀rọ̀ tó sọ, ó sọ wípé wọ́n pa arábìnrin kan, pé àwọn ajínigbé yìí àbáwọn Fúlàní wọ́n pa arábìnrin kan nígbàjà. Nígbà wo? Níbo náà ti pa? Wọ́n náà pa sínú ọjà? Níbo náà ti pa arábìnrin kankan sínú ọjà? Ibo ni story yẹn wà? Kó fún wa ní fídíò ìgbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, kó fún wa ní fọ́tò rẹ̀. Ẹni tó sọ pé ó pè òun bá sọ̀rọ̀, kó ṣàlàyé ẹni náà fún wa. Kò lè rí mú jáde torí pé kò ṣẹlẹ̀, àhesọ ọ̀rọ̀ lásán ni. Wọ́n pa obìnrin kankan ní sínú ọjà nígbàjà. Fúlàní ò pa obìnrin kankan sínú ọjà nígbàjà. Ṣé wàá rí eléyìí tó wá sọ pé àwọn wọ́n dọ́gbọ́n wípé wọ́n fẹ́ pa Jagun kí wọ́n lè bá mọ́ rí àwọn aráàlú wọ̀ kan lè bá, torí pé ó ti já látìlẹ́yìn pé ó ń dí wọn lọ́wọ́ yẹn, irọ́ ni. Àkọ́kọ́, wọn jí Yorùbá kankan gbé nínú Gbàjà, ẹ gbàgbé. Àwọn Fúlàní tó ń sọ yìí náà ló ń jíra wọn gbé. Àmọ́ ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ ó ní Jagun lò tó fi lọ gbèjà Fúlàní. Fúlàní ní Jagun lọ bìjà tó fi ṣe dédé ọlọ́jọ́ wọn ràn tán lọ. Torí nínú ìwádìí tí ó tó ṣẹlẹ̀, àpadà ń rí i pé gbogbo nǹkan tí tárákùnrin yìí sọ irọ́ ni. A rí ibi tí wọ́n ti ja ìjà yìí, tí wọ́n ti yìnbọn síra wọn ní inú igbó, táwọn Fúlàní, àwọn ajínigbé yìí àti Jagun tí wọ́n ti jọ kọjú ìjà síra wọn. Nínú wọn tí ìbọn bà, tó gbébọn, tó gbọ́ ọta sá lọ, ọwọ́ ti tó báyìí, wọ́n ti rí mú.
Wọ́n ti mú nínú wọn. Mo ọba títí wa kò ń ṣe alábùkù. So tí ẹ òun bá jẹ́ ọmọ Yorùbá gidi, tó bá jẹ́ pé ọmọ Yorùbá tó ní làákàyè ni, yóò mọ̀ pé èèyàn kì í yájú sórí adé, èèyàn kì í yájú sí orí adé, èèyàn kì í bú orí adé. No matter how condition tó bá wù kó wà, èèyàn gbọ́dọ̀ yanu ẹ̀ gbàgà kó wá sọ pé tìtọ̀ bá bá wò. So nínú nǹkan tí tóun gangan ò mọ̀ tó ń ṣe tí ò dáa nìyẹn. Kò sọ́mọ ìgbàjà kan tó lè tàbùkù ọba. Ẹ lára àwọn ọ̀rọ̀ kan tó sọ ẹlẹ́ẹ̀kejì, ó sọ wípé ẹ olórí ọ̀dọ́, ta ni olórí ọ̀dọ́ nígbàjà? Irọ́ ni. Ta ni olórí ọ̀dọ́? Kán dárúkọ ẹni tí tó jẹ́ olórí ọ̀dọ́ nígbàjà lọ́wọ́ báyìí, kán dárúkọ rẹ̀ fún wa. Kò sí anybody tó ń jẹ́ olórí ọ̀dọ́, kò sẹ́ni kankan tó joyè olórí ọ̀dọ́ nígbàjà. Ó dẹ̀ sọ pé olórí ọ̀dọ́ ó wà pẹ̀lú àwọn ọba níbi tí wọ́n ti jọ ń gba ìsákọ́lẹ̀. Irọ́ tó jìnnà sóòótọ́ ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Kò sí olórí ọ̀dọ́ kankan nígbàjà, irọ́ lásán ni. Kò sí nǹkan tó ń jọ pé ẹnìkan gbà sọ́kọ́lẹ̀ àbí ọba gbowó lọ́wọ́ ẹnìkankan. Irọ́ ni. Nobody tó lè jáde síta tó sọ pé ẹ nígbà báyìí òun mọ̀gbà tí wọ́n mọ̀ ń kó sakọ́lẹ̀ wá fọba. Kò sí nǹkan tó jọ. Aláwọn Fúlàní ò wá rí rówó wọn pa mọ́, so náà fi wá lọ complain.
Ìwọ ọmọ nǹkan nípa rẹ̀ o.
Irọ́ ló pa.
Ọmọ nǹkan nípa rẹ̀ o. Kábíyèsí ọmọ ikú Jagun ó dùn kábíyèsí, ó dùn gbogbo àwọn olóyè pátápátá, ó dùn gbogbo aráàlú. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ tí ò dá sí ọba wa, Ọlọ́run ọba ó bá fi àbùkù kàn. Ọlọ́run ọba yóò bá fi àbùkù kàn, torí ọba Àgbàjọ ó ṣe ọba alábùkù. Ọba tiwa, ọba gidi ni.
So ó tún wá sọ pé nínú fídíò yẹn pé nígbà tí táwọn ọ̀dọ́ tán ṣe ìfẹ̀hónúhàn, tán ṣe protest dé palace, ipe olórí Fúlàní. Who is olórí Fúlàní? Ta ni olórí Fúlàní? Ó ní olórí Fúlàní kan wà ní palace pẹ̀lú àwọn bàbá yẹn jọ ń ṣe meeting. Condition tí ìlú tá a bá dé ọ̀dọ̀ bàbá níjọ́ yẹn, ibi láti mọ̀ pé irọ́ lélẹ̀, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Mi ní láǹfààní ìfẹ́ kí fídíò yìí kó gùn púpọ̀ because mo fẹ́ play fídíò tí àwọn ọ̀dọ́ náà tán ṣe. So mo fẹ́ play rẹ̀ fún wa kí gbogbo wa ká wò ó pé kò sí nǹkan kan tó ń jọ bẹ́ẹ̀. Kí ló dé tó ṣe pé fídíò tán fi ṣe ìfẹ̀hónú hàn yẹn nìkan ló lò? Ṣebí ó rí fídíò ẹ̀ ibi tí ọba Olúpo tó ti sọ̀rọ̀. Ẹ wo, mi ì sọ anything mọ́. Eléyìí tí mo ti sọ yìí náà, ẹ jẹ́ ká lọ wo àwọn fídíò yẹn, ká dẹ̀ padà sí wo fídíò tí ẹ bàbá wa Olúpo sọ. Ó ní ẹ Jagun pé wọ́n gbà ó kó àwọn èèyàn kan jọ. Jagun ò kó èèyàn kankan jọ. Jagun ò kó èèyàn kankan jọ láti fi jàjàngbara níbì kankan. Jagun, àwọn lọ́balọ́ba tó wà ní Kwara South, gbogbo wọn pátá, àwọn ni wọ́n wá security, pé àwọn wá àwọn ọdẹ tó lè ṣe iṣẹ́ yìí ni wọ́n yan gbogbo àwọn security yẹn náà, kó wọn jọ náà, wọ́n á fi Jagun sí olórí wọn ní Kwara South. After that, wọ́n tún wá yan àwọn tó tún jẹ́ ọba ní Ìfẹ́lódùn. Wọ́n tún wá ṣe another security jọ lórí àwọn bandit yìí náà ni. Wọ́n tún wá ṣe another security jọ, àwọn náà tún wá empower wọn. Àwọn bàbá yìí kò tí ì sí ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì ń gbẹ̀ngbà yẹn. Àwọn bàbá yìí fúnra wọn, àwọn náà fund wọn ní anything tán bá need, gbogbo owó, àwọn bàbá yìí náà ń dá owó fúnra wọn. Ó wà nínú fídíò tí ọba Olùpọ̀ Àjàṣẹ́ kò sọ sí náà. Wáì tí ò rí gbogbo yẹn sọ? Ayé sọ ọ̀rọ̀ bloggers, ayé sọ ọ̀rọ̀ lásán, àti pé ó fẹ́ promote Yorùbá Nation tó gbé dání, ó ní gbogbo nǹkan tó ń sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá ti wo fídíò yẹn, mọ bá wa share rẹ̀. Sẹ́rí gbogbo eléyìí tẹ́mi sẹ́yìn ń sọ yìí, mi mo rò pé tá a bá ní kẹ́yìn ká filẹ̀ pé ajá ló ń gbó ẹ, but àwọn míì máa gbọ́ ọ̀rọ̀ yẹn níta tí wọ́n ní tàn sọmọ gbàjà, tí wọ́n dẹ̀ mọ́ pọ̀rọ̀ yìí rárá. Wọ́n wá rò pé gbogbo nǹkan tó ń sọ òótọ́ ni. So gbogbo nǹkan tó kàkàlẹ̀ yẹn, irọ́ tó jìnnà sóòótọ́ ni, àhesọ ọ̀rọ̀ ni. Ẹni tó sọ pé ó ṣe ó pọ̀ ń sọ̀rọ̀ yìí, kó dárúkọ rẹ̀ ká mọ̀. The same thing òun náà làwọn BBC Yorùbá, àwọn náà lọ kọ the same thing ní lórí péjì wọn nípa ikú Jagun. Àwọn náà kọ, wọ́n kọ news tí hàn mọ bó ṣe ṣẹlẹ̀, wọ́n sá ha àyè sọ. So everybody wọn náà, wọ́n wá nǹkan tí wọ́n máa fi trend ni. Sọ lóòní jẹ́ ká fi kú lókìkí.
Mo fẹ́ gbogbo àwọn ọmọ Ìgbàjà tó máa wo gbogbo fídíò yìí, ẹ bá wa share rẹ̀ káàkiri, yóò dáa fún yín, kò ní bàjẹ́ fún yín o. Tó wá sọ nínú fídíò yẹn ni wọ́n jí Jagun gbé. Ta ló sọ pé wọ́n jí gbé? Ó ní wọ́n jí Jagun gbé, wọ́n gbé lọ́nu gbó, wọ́n á da àṣírí agbára rẹ̀. Yorùbá fíìmù ti fọ́ lórí. Wèrè ni bọ̀bọ̀ yẹn. Ó ti wo àwọn fíìmù àwọn Ọdúnládé Adékọ́lá tó máa ń ṣe yẹn, ó ti wo dáadáa. Ẹ̀rí gómẹ́sàn Ọdúnládé náà, ó ti wo fíìmù Yorùbá, ó ti orí rẹ̀ ti dàrú. Wọ́n á ní ẹ gbé lọ, wọ́n jí gbé, wọ́n gbé lọ ní gbọ́n kàn lọ da kínní sí lára. Sẹ́wọ̀n tó máa sọ pé wọ́n da omi irú sí yàn lára, pé wọ́n bá agbára rẹ̀ jẹ́ nínú fíìmù yẹn. Ó ti mọ̀ lára, kínní yẹn ti báyé rẹ̀ jẹ́, òun ló fi ń sọ wòròwòrò tó ń sọ.
Ọba tí wọ́n ṣe alábùkù, gbogbo ẹnikẹ́ni tó lọ lé rojọ́ tó ní ọba gbàbọ̀dè nípa lúkú Jagun, àṣírí wọn ó tú lágbára náà. Alálẹ̀gbàjọ́ ó mú wọn, ọwọ́ wọn ó tẹ̀ wọ́n, ọwọ́ wọn bá tẹ̀ wọ́n, wọ́n jẹ ìyálàyà àyà. Ìlú Gbàjọ ò ní bàjẹ́ o. Gbogbo àwa tí a dìde, tá a dìde, tá a pọ́n Jagun lé, ibikíbi tó bá tó wà, kọ́lọ̀ bá fọ̀rún kẹ́. Ọ̀dẹ̀dẹ̀ ẹnìkankan ò ní bàjẹ́ o. Lẹ́yìn ikú Jagun, àwọn ọ̀dọ́ ò ní kú ó mọ́ o. Lẹ́yìn ikú Jagun, àwọn ọ̀dọ́ ò ní kú mọ́ o. Àní sáré o. Inú ọba ọlọ́lá lọ́ba tiwa, ọba tó nípò, ọba tó lẹ́sìn, ìlú Fẹ́mi lóyè ni. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó ń sọ̀sọ̀ kú sọ, aburú ò bá wọn o. Gbogbo àwọn tó ń sọ̀sọ̀ kú sọ, aburú ò bá wọn o. Bàbá Jagun ní eléṣe Gbàjà, ọwọ́ kan tó bá ti pè é, tó bá ti pè náà ní ń dá lò.
Gbogbo táwọn fẹ́
Ẹ wá wo ẹni tí ọba ń rí lò tí wọ́n wá yẹ bá ọba lórúkọ jẹ́, ló bá wọn lórúkọ jẹ́. Ọlọ́lẹ́gbàjọ bá wọn lórúkọ jẹ́.
Ṣe blogger ni.
Gbogbo ẹ̀yin blogger tẹ́ ń gbé
Blogger tí òde gbàjà rí tí ń gbé ọ̀rọ̀ rúmọ̀.
Tẹ́ ń gbé rúmọ̀, ọlọ́mù yín o.
Ọ̀sọ̀fọ̀rú eléyìí o.
Yóò tú o.
Ọ̀sọ̀fọ̀rú eléyìí o.
Eléyìí lọ́ọ́ fi ṣàṣemọ́ pẹ̀lú ògbó Ọlọ́run tó wọ́n ń sọ̀sọ̀kúsọ lórí Ìgbàjà, Ìgbàjà tó òde rí, Ìgbàjà tó mọ̀ tẹ̀ ẹ wò káwé everybody wò, àti onílé àti àlejò, àwọn ni àwà òru la wà yìí, à ń ṣe candle night fún ìké ẹni wa tó lọ sí Jagun Jagun Òòṣà, ààrẹ Ògbóni of Kwara State.
Confirm.
Òní là ń ṣe candle night fún gbogbo àwọn youth Ìgbàjà. Gbogbo wa, ikú Jagun dùn wá, ṣùgbọ́n bó ṣe dùn wá tó, ó tún dùn kábíyèsí
jù báyìí lọ. Bẹ́ẹ̀ni.
Ìgbésẹ̀ ń lọ lórí àwọn tó pa Jagun.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ni Ọwọ́ ti tẹ̀ wọ́n.
Ọwọ́ ti tẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ni.
Àti rí wọn mú.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì mú gbogbo àwọn tó ṣẹ́kù.
Àti tó dẹ̀ ti dé bá àwọn insecurity ìlú wa yìí náà.
Gbogbo ẹ̀yin bloggers tẹ́ ẹ̀ sọ̀sọ̀kúsọ, ẹ lọ ẹ o, ara yín, ẹ̀yin náà lẹ́ ń ṣàkóbá fún àwọn ẹni rere. Ẹ ṣọ́ra yín o, ọlọ́pàá mú yín. Gbogbo ẹ̀yin bloggers, ọlọ́pàá mú yín.
Gbogbo ẹni tó bá níbẹ̀ kọ́, à ń defend àwọn bàbá ni. Ọlọ́jọ́ náà ríru eléyìí o.
Àṣẹ.
Ẹ ṣeun, a kí gbogbo ẹ̀yin ọ̀dọ́, a kí yín akú ara fẹ́ra kù, a kí gbogbo yín pé ẹ ṣeun tí ẹ jáde sí gbogbo wa. Ẹ dákun, ilé olóyè ò ní tán sí gbogbo wa o. A kí àwọn civil defence fún iṣẹ́ takuntakun, a kí àwọn ọlọ́pàá fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Lágbára oníkálukú ò balẹ̀ láyọ̀ o, láyọ̀ ni gbogbo wa balẹ̀ láyọ̀ o. Ìlú Gbàjà ò ní bàjẹ́ o, ilé ẹnìkankan rẹ̀ kò sí wàhálà nílùú Gbàjà o.
Now, a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa nígbàjà tó ti pé wọ́n ṣiṣẹ́ ribiribi méje yàyà mẹ́fà lórí kínní yìí, pàápàá jùlọ chairman Ìfẹ́lódùn Local Government, Honourable Fẹ́mi Yusuf. Wọ́n really try fún support wọn. Wọ́n sì ṣe oríṣiríṣi nǹkan tí mi ò lè ní, tí mi láǹfààní àti máa dárúkọ, because tí wọ́n ṣe tó dáa, tó yẹ pé inú everybody ń dùn. Kódà wọ́n ti gbé vehicle fún wa nígbàjà báyìí fún àwọn security wa. So mi ní láǹfààní àti máa sọ àwọn nǹkan míì náà, but gbé ní lábẹ́ bẹ́ẹ̀, wọ́n ṣe, àdúpẹ́ lọ́wọ́ wọn. INEC president, Ìgbàjà People Forum, àdúpẹ́ lọ́wọ́ tiwọn náà. Pastor Dr. Tóyìn Alábí, àwọn náà really try fún support wa lórí ìdílé Jagun ní àti gbogbo ìlú Ìgbàjà lápapọ̀. IPF president, ìfọwọ́sowọ́pọ̀ president, gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àtàwọn tó jẹ́ politician wọn, Honourable Káyọ̀dé Oyin Subair, àwọn náà wọ́n ti ṣe yìí méje yàyà mẹ́fà. Bàbá wa ẹ̀dá Oyin Subair Ajírọ̀ tútù, ah, in fact, àgbà ò ní tán lórílẹ̀, àmọ̀ rí yín bá o.
Ọlọ́run ní ká yín kú ńlẹ̀ ní ìsìn. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ń tẹ́ dúró ti Ìgbàjà, tẹ́ nígbàjà ò ní bàjẹ́, tìyín náà ò ní bàjẹ́ o. Gbogbo àwọn ọ̀dọ́, mò ń fẹ́ nu ọ̀dọ́ sọ̀rọ̀ ní lérè tí mò ń sọ yìí pé a really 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 àmọ́ lóore gbogbo nǹkan tẹ́ ń ṣe fún wa, gbogbo support tá a béèrè pé nǹkan báyìí la fẹ́ lórí ikú Jagun, gbogbo ẹ̀ pátá òní ìlú ṣe fún wa, gbogbo ẹ̀ pátá lórí pé ẹ àṣẹ ìfọkọ́ fẹ́ rí bòròró ni a fẹ́ ṣe náà ni a fẹ́ ẹ gbogbo nǹkan tá a fẹ́ pé òkè ìlú o láti sìn lọ tá a ti fẹ́ wo náà yìí o, nǹkan báyìí la fẹ́, gbogbo ẹ̀ nílùú ṣe.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣe gbogbo wa kú ọ̀rọ̀ orí ara wa ti tún kú ọ̀rọ̀ ìlú. Irú aburú báyìí Ọlọ́run bá wa dẹ́kun ẹ̀. Àyè tí ọ̀gá wa náà filẹ̀, Ọlọ́run bá wa dúró ti àyè náà. Nǹkan tó mí nínú nǹkan tó fi sílẹ̀ àti tí òmí kọ́, Ọlọ́run bá wa dúró tì. Gbogbo àwọn tó wá ní ọwọ́, bóyá yálà sponsor ni, yálà ọ̀rọ̀ ẹnu náà ní nínú kú ọ̀gá wa, kí alálẹ̀ Gbàjà túnà sí i. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú kú Jagun, ìbá sára, ìbá sọ̀rẹ́, ìbá ṣe Yorùbá, ìbá ṣe Fúlàní, ìbá ṣe Bòròró. Èṣù láàrin yóò mú, yóò mú, yóò mú, ilé ayé yóò mú. Ọlọ́mọ àbálẹ̀ Jagun jẹ́ o, ọlọ́mọ àbálẹ̀ Jagun jẹ́ o. Ọmọ tó filẹ̀, Ọlọ́run bá wọn wò ó. Ìyàwó tó fi sílẹ̀, Ọlọ́run bá wa dúró sí i. Àbúrò tó wá fi sílẹ̀ tí ó kọ́ ni ó ta gbogbo ẹrù mọ́rí. Ọlọ́run ló ní òṣùká wọ́n fi gbẹ́ lọ sí ìwọ̀. Ọlọ́mọdé kọ́ wọn wọ̀. Mọ̀lẹ́bí, ẹ̀gbọ́n ni, àbúrò ni, gbogbo mọ̀lẹ́bí tí ń fẹ́ Jagun pátápátá àti ìkànnì rẹ̀, ọlọ́mọdé kọ́ ń wọ̀ wọ́n o. Ìdùnnú ni kò jẹ́ nínú ilé. Sọ́mọdé àwọn mọ̀lẹ́bí pé kí la jẹ́ kọ́ mọ wọn lè sùn. Sọ́mọdé àwọn mọ̀lẹ́bí pé kí la jẹ́ kọ́ mọ wọn lè sùn. Alálẹ̀ ìlú Gbàjà kó máa gbè wọ́n. Gbogbo tí Jagun ti fà ní dáadáa tí ò dúró gbà, kó lẹ́dàá rẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe fáwọn ọmọ, ṣe fún àwọn aya rẹ̀. Alálẹ̀ ìlú Gbàjà kó wá dúró tì wọ́n. Àwọn àfáà kan wá dúró tì wọ́n. Àwọn ìyá mi kan wá dúró tì wọ́n. Àwọn bàbá náà kan wá dúró tì wọ́n. Ọlọ́mọdé kó bàjẹ́. Bísímíláì náà tẹ̀ ń lọ. Ẹjọ́ a ní di kí Christian kan náà gbàdúrà fún wa lórí Christian. A ní di Christian kan láàrin wa. A ní di Christian kan náà gbàdúrà. Ó yá, ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ jẹ́ ká wà ní farabalẹ̀. Ẹjọ́, ẹ jẹ́ ká wà ní farabalẹ̀.
Lórúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Bàbá, dúpẹ́ náà fún òròfẹ́ tó fún wa tí àwọn yìí ti Gbàjà tó jáde lónìí, bàbá gbọ́pẹ́ gbà yín. Bàbá ń bẹ ẹni ọkà tí ọwọ́ ọmọ tó ń dùn wá lọ́kàn, ọmọ tí a fẹ́, òṣùwọ̀n tí a fẹ́, bàbá gbàdúrà wa. Àti ọgbẹ́ ẹnikẹ́ni tí ó lọ́wọ́ nínú rògbòdìyàn tó ṣẹlẹ̀ nínú Gbàjà, nínú gbogbo ikú kéékèèké, ikú àwọn ọ̀dọ́ tá a fẹ́ nínú Gbàjà, ọmọ ẹni tó lọ́wọ́ tó wà àwọn tó ọmọ àwọn tó wà bẹ́ẹ̀ tán fún wọn ní gbogbo tó fẹ́ ní orúkọ Jésù, à ń bẹ̀bẹ̀ ní wákàtí ọ̀rọ̀ wa tú àṣírí ẹni náà.
Farabalẹ̀ kẹrí gbogbo téèyàn bá ń ṣe ni ó di ìtàn. Kẹ́hìndé, ẹ jọ̀ọ́ wá fún wa ní àdúrà ní ti oníṣẹ̀ǹbáyé náà kí mẹ́tẹ̀ẹ̀ta pé láàyè. Ó yá, olóòní Kẹ́hìndé nù. Ó yá, yá, ọ̀rọ̀ náà. Ó yá. Ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà ní farabalẹ̀ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà ní farabalẹ̀ torí Ọlọ́run.
Olúwo, anídìí ẹ̀jẹ̀ wa, ẹ wá.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fún wa ní ọ̀rọ̀ ẹni kọ́lá bá wẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Bọ̀dá Àbáyọ̀, bọ̀dá Àbáyọ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò sí ọlọ́run bá wẹ̀, ẹ súnmọ́ bí.
Ẹ dákun, ẹ súnmọ́ wa, ẹ jọ̀ọ́. Bọ̀dá Àbáyọ̀, ẹ wá, lábúrò ẹ máa bọ̀.
Bí káàdùn ṣe ń yọ lọ́wọ́, gbogbo àtàwọn apá yọ dànù. Ó yá, ó yá, ẹ dákun torí Ọlọ́run. Ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ ká wà ní farabalẹ̀. Wọ́n fẹ́ gbàdúrà fún wa ní ti ta tó bá láyé. Kọ́lọ̀ wọlá mẹ́tẹ̀ẹ̀ta.
Ìṣẹ̀ṣe la gbà.
Kọ́lọ̀ wọlá mẹ́tẹ̀ẹ̀ta.
Ìṣẹ̀ṣe la gbà, ìṣẹ̀ṣe la gbà.
Àtòun àtọmọ Àtaya gbogbo tọ́lọ̀ ní kò ní ká parí.
Kò bá yẹ jẹ́mi, kò bá jọmọdé ni, kò bá jẹ́ gbàlagbà, kò bá jọmí, kò bá jọkùnrin, gbogbo ẹni tó parẹ́.
Ẹjọ́ tó lọ́lọ́ yẹ jẹ́ ká fún aládùn àmọ́.
Ọmọ yọ bí náà kándù.
Bàbá wa àgbọ̀ jagun jagun fẹ́ àgbọ̀ afẹ́ gbọ́, àwọn afẹ́ gbọ́.
Ẹ jẹ́ ká wà ní ìdákẹ́jẹ́.
Ẹgbẹ́ kájú ẹ Ẹgbẹ́ sókè, ẹgbẹ́ sókè.
Àṣẹ wà. Àṣẹ.
Àṣẹ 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 àṣẹ. Fẹ́ràn ọmọ.
Àṣẹ.
Òun ló kú bájá tó kú tó
Àṣẹ.
Jọ̀bọ̀jọ̀bọ̀ lẹ́nu.
Àṣẹ.
Eléyàn mẹ́ta ni máa péjọ pàjá ògún.
Báwa.
Má jọ pé pẹ́ẹ́nì kan ni. Ìbá sọkùnrin ni. Ìbá sọbìnrin ni.
Àṣẹ.
Tó bá lóko kò ní dóko.
Àṣẹ.
Tó bá rìn lọ́nà ọ̀nà ọ̀nà.
Àṣẹ.
Yóò kú tọmọtọmọ ni.
Àṣẹ.
Kú tìrantìran ni. Gbogbo ìta bá wúlò ní ó dàṣẹ.
Àṣẹ.
Ó dègún.
Àṣẹ.
Ó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Bẹ́tí wí ló ti rí.
Ẹjọ́ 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 tó lọ ẹ má ti jẹ́ ká rush.
Bẹ́tí wí ló ti rí.
Ọ̀hún alájà ẹ dákun ẹ bá fi àṣẹ obìnrin náà sí. Ẹ dákun tó rọ́lẹ̀ jẹ́ wá farabalẹ̀. Tá a bá rọ́kùnrin dandan ní ká róbìnrin. Ẹ jẹ́ kí màmá náà fi àṣẹ ti àwọn obìnrin náà sí. Ká tó a máa lọ ìlú tó kù tá a fẹ́ yí lọ. Ó yá màmá. Ẹ jọ màmá ní oró náà dá wa pé gbogbo ẹni tó dá wa nírú oró yìí. Tó bá jẹ́ pé òbò ló bí ẹni tó dá wa nírú oró yìí. Àmọ́ fi abẹ gbé jáde omi ara rẹ̀ àtẹ̀jẹ́ ara ẹ̀ láti wákàtí lọ, màmá wa ní láti wákàtí lọ.
Àṣẹ wà.
Ọlọ́run màláìka tó sílẹ̀kùn ọjọ́ òní kò ní jó wúlò fún un. Ọlọ́run alálẹ̀ ìlú gbàjà màmá wa ní kò ní wúlò fún un. Ọlọ́run àwọn alálẹ̀ gbàjà yìí gbogbo ẹni tó lọ́wọ́ nínú kújagun kò ní rójú tu ayé ẹ̀ mọ́. Tó bá ní pé oògùn ló bá ní tí fi ń lágbára, oògùn náà bàjẹ́ mọ́ lára lónìí. Màmá ní tó bá já ewé, ewé náà ò ní jẹ́ fún mọ́. Tó bá wa egbò, egbò náà ò ní jẹ́ fún mọ́. Tó bá yẹ pé oògùn ní bá ń bọ, tó bá yẹ pé Ọlọ́run náà ní pé látòní lọ Ọlọ́run ò ní dá lóhùn mọ́. Gbogbo èèyàn tó wá lọ́wọ́ nínú kújagun pátápátá tó sọ ní ilé ìdí pé kálukú wọn sá kíjokíjo tó ń sunkún, ilé ẹni náà dílé ìbànújẹ́. Àtọkùnrin àtobìnrin ló bá bọ̀ ń pa kú ẹ̀.
Àwíṣẹ́ àfọ̀gbò.
Àṣẹ ó yá.
Àṣẹ. Bẹ́tí wí ló ti rí. Bẹ́tí wí ló ti rí.
Bá ṣe ń lọ ìlú àkókò là ń lọ báyìí.
Kárí àwọn gbàgbé o. Gbàgbé. Bá fẹ́ wo fídíò yẹn, ẹ rí ní Ìgbàjà Ìrèké TV lórí Facebook, Ìgbàjà Ìrèké TV. Àlàbí òré lọ láwọn.
Bẹ́ẹ̀ wí ló máa rí. Bẹ́ẹ̀ wí ló máa rí.
Ilé bàbá àgbàjà ẹ̀dá àgbàwájú táwọn lọ báyìí ká lè dá sí àkókò.
Bẹ́ẹ̀ni, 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 bàbá àgbàjà, bàbá
Tàlà fẹ́ mọ̀ sọ kí ní kú bíbà ẹ jẹ́ kó mọ̀ ìpara kan wá. Ẹ
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká gbàgbé
àgbàjà,
jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀ ìpara kan wá.
tó tọ́.
bàbá àgbàjà, bẹ́ẹ̀ni.
Ẹ nà á.
Ilé máa yọ̀.
Ẹ.
Ó ti kò ní 72. Okay, 78.
Wọ́n ti pa bọ́dà wa o, bọ̀dá wa dà.
Mẹ́ta ni mẹ́ta.
Ẹ̀yin tẹ́ ẹ polúwo tẹ́ ẹ jó dàgbà o. Ẹ̀yin tẹ́ ẹ pàjágùn tẹ́ ẹ jó dàgbà o. Ẹ̀yin tẹ́ ẹ pàrẹ́wà tẹ́ ẹ jó dàgbà o. Oró lálẹ́ dá. Ẹ̀yin tẹ́ ẹ pàrẹ́wà tẹ́ ẹ jó dàgbà o. Ẹ̀yin tẹ́ ẹ pàjágùn tẹ́ ẹ jó dàgbà o.
Ẹ̀yin tẹ́ ẹ pọ̀gbọ́n ní tẹ́ òjò dàgbà o. Ẹ̀yin tẹ́ ẹ pàrẹ́ wá tẹ́ òjò dàgbà o. Gbogbo yín máa kú sá. Gbogbo yín máa kú sá. Gbogbo yín máa kú sá. Gbogbo yín máa kú. Ẹ̀yin tẹ́ ẹ pàrẹ́ wá tẹ́ òjò dàgbà o. Gbogbo yín máa kú. Gbogbo yín máa kú. Gbogbo yín máa kú.
Ẹ̀yin tẹ́ ẹ pàrẹ́wà tẹ́ ẹ jó dàgbà o. Gbogbo yín máa kú sá. Gbogbo yín máa kú. Gbogbo yín máa kú. Gbogbo yín máa kú. Ẹ̀yin tẹ́ ẹ pàrẹ́wà tẹ́ ẹ jó dàgbà o. Ẹ̀yin tẹ́ ẹ pàjágùn
TV yẹn ti dàgbà o. TV yẹn ti dàgbà o. 100+ dẹ̀ ń wò lẹ́ẹ̀kan ṣoṣo. Ilé bàbá àgbàjà láwà báyìí.
Ọ̀gá wa dà. Ọ̀gá wa dà. Níbo ló lọ? Ọ̀gá wa dà. Níbo ló lọ? Jagun àwa dà. Ààrẹ àwa dà. Níbo ló lọ? Àwa délé màmá rẹ̀. Àwa délé bàbá rẹ̀. Níbo ló lọ? Ó yá dákẹ́.
Ẹ má ké mọ́, ẹ má ké mọ́.
Alhamdulillah.
Ee!
Alhamdulillah.
Ọmọ tọmọ tẹ̀lé bàbá, ọmọ tẹ̀lé bàbá, ọmọ tẹ̀lé bàbá.
Ó ká wa lára àfẹ́kù ẹ̀ nísìnyí. Àmọ́ ẹ tó jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Tó bá jù báyìí lọ lè má níyì tó ní. Tó
Báyìí lọ.
Ẹja gbọ́rọ̀, ẹja gbọ́rọ̀.
Mo ń bọ̀ wá, jẹ́ kí n lọ wọṣọ.
Olóyè.
Bàbá fẹ́ wọṣọ. Bàbá fẹ́ jẹ́ gbé ohun àwọn yẹn.
Ẹ̀yin tẹ́ ẹ pàjágún tẹ́ òjò dàgbà o. Ọmọ yín máa kú. Ọmọ yín máa kú. Ọmọ yín máa kú. Ọmọ yín máa kú. Ẹ̀yin tẹ́ ẹ pàjágún tẹ́ òjò dàgbà o. Ọmọ yín máa kú. Ẹ sọ pé gbogbo yín máa kú. Gbogbo yín máa kú. Gbogbo yín máa kú. Gbogbo yín máa kú. Ẹ̀yin tẹ́ ẹ pàjágún tẹ́ òjò dàgbà o. Gbogbo yín máa kú.
Ẹjọ́ tó lọ lọ́wọ́ ẹ ká dákẹ́ jẹ́jẹ́.
Mo ní kẹ́ jẹ́ ká dá ọpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká dá lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká dé ládé. Ikú Jagun ó dùn gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àrọ́gbọ́n dá sí i.
Bẹ́ẹ̀ni.
Ikú Jagun ó fi ẹ̀mí ara ẹ̀ kalẹ̀ fún Ìgbàjà àti fún Ìfẹ́lódùn lápapọ̀ àti Ìrẹ́pọ̀dùn àti sí.
Fún Gbàjà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó fi ẹ̀mí ara ẹ̀ ó fi kalẹ̀ pé aburú ò ní ṣe wá.
Àmín o.
Àmọ́ ó fẹ́ Ọlọ́run fẹ́ jù wá lọ.
Bẹ́ẹ̀ni.
Èyí tá a fi dúpẹ́ ni pé ọba oníṣẹ́ àrà lọ́ba Ọlọ́run.
Kábíyèsí.
Bí ò bá kúrú ikú tó kú yìí, iyì tọ́lọ́run fẹ́ tọ́lọ́run gbé fún a ní mọ iyì rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ kó sùn kò jí mọ́ ni, a ní mọ iyì rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé ó dàgbà jù báyìí lọ, kò kú bó ṣe kú yìí, Ọlọ́run lè tún yí padà sí bá mi.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé ikú rẹ̀ ò ní níyì báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó dùn wá, ó dùn wá, ó dùn wá.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ló bá foríjì.
Àmín.
Ọlọ́ọ̀dẹ balẹ̀ ẹ̀jẹ̀.
Àmín.
Àtìyàwó àtọmọ àtẹbí àtara ọlọ́ba dúró tì wọ́n. Gbogbo ẹ̀yin náà tẹ̀ ń bá kẹ́dùn, ẹ̀ ní ṣẹ́kù o. Ẹ̀ ní ṣẹ́kù o. Ẹ̀ ní bọ́ sọ́wọ́ ajínigbé. Ẹ̀ ní bọ́ sọ́wọ́ ajínigbé. Ẹ̀ ní ṣe sàárà àti yín náà bàjẹ́. Ọlọ́jẹ́ kẹ́mi yóò gùn. Ẹ̀ ní ṣẹ́kù o. Àwọn òbí yóò jèrè yín o. Àwọn òbí yóò jèrè yín o. Àwọn òbí yóò jèrè yín o. Adúpẹ́ àmọ́ lóore o. Ohun tẹ́ ẹ ṣe fún Jagun àmọ́ lóore o. Àmọ́ lóore, adúpẹ́ o, adúpẹ́ o. Ọlọ́ba àtẹ̀sáfẹ́fẹ́ rere. Gbogbo ẹni tó ṣerú eléyìí náà, ó jẹ́ Yorùbá ni, ó jẹ́ Mọ́là ni, ó jẹ́ Bòròró ni, ló bá lọ́wọ́ nù kú Jagun jágbajàgbàdàn wọn ló bá. Ló bá lọ́wọ́ nínú kú Jagun, Ògún ni ó fẹ́ jẹ gbogbo wọn. Báláàrọ̀ bá ní kó dáa fún wa, Ọlọ́run ò ní jẹ́ kó dáa. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe àdúpẹ́.
Bẹ́sẹ̀ ló máa rí. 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 Bẹ́sẹ̀ ló máa rí alábíà. Bẹ́sẹ̀ ló máa rí. Bẹ́sẹ̀ ló máa rí. Bẹ́sẹ̀ ló máa rí. Bẹ́sẹ̀ ló máa rí. Bẹ́sẹ̀ ló máa rí.
Ìjọba ti tó tán. Ìjọba ti tó tán. Á ṣe lórí àwọn gómìnà tó ní. Ẹ jọ kájọ ẹ̀dá.
Ẹ̀yin tẹ́ ẹ pàjágùn tẹ́ ẹ jọ dàgbà o.
Ẹ̀yin tẹ́ ẹ pàpà ní tẹ́ ẹ jọ dàgbà tẹ́.
Oró lálẹ́ dá.
Ẹ̀yin tẹ́ ẹ palágbára tẹ́ òjò dàgbà o.
Oró lálẹ́ dá.
Ẹ̀yin tẹ́ ẹ pàrẹ́ wá tẹ́ òjò dàgbà o.
Oró lálẹ́ dá.
Ẹ̀yin tẹ́ ẹ pamọ́ jagun tẹ́ òjò dàgbà o.
Oró lálẹ́ dá.
Gbogbo yín máa kú o. Gbogbo yín máa kú. Gbogbo yín máa kú. Gbogbo yín máa kú. Ẹ̀yin tẹ́ ẹ pàjágùn wá tẹ́ òjò dàgbà o. Ẹ̀yin tẹ́ ẹ pàrẹ́ wá tẹ́ òjò dàgbà o. Gbogbo yín máa kú. Gbogbo yín máa kú. Gbogbo yín máa kú. Ẹ̀yin tẹ́ ẹ pàrẹ́ wá tẹ́ òjò dàgbà o. Gbogbo yín máa kú sẹ́. Gbogbo yín máa kú. Ẹ̀yin tẹ́ ẹ pàjágùn tẹ́ òjò dàgbà o. Gbogbo wa máa kú o. Gbogbo yín máa kú. Tẹ́ ẹ tó dàgbà o. Gbogbo yín máa kú.
Ẹ̀yin dàgbà tẹ́ ẹ tó dàgbà o. Gbogbo yín máa kú.
Gbogbo yín máa kú.
Ẹ̀yin dàgbà tẹ́ ẹ tó dàgbà o.
Wèrè lọ́mọ yín.
Gbogbo yín máa kú, gbogbo yín máa kú, gbogbo yín máa kú, gbogbo yín máa kú. Ẹ̀yin tẹ́ ẹ pàjágùn tẹ́ ẹ tó dàgbà o, gbogbo yín máa kú.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.